Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Àkókò ti tó.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Tán ìkójú tó pa yẹn, èyí tó kọ́kọ́ pa yẹn. Tí àsìkò ọ̀rọ̀ bá tó, ọ̀rọ̀ dàbí ẹyìn. Tí ẹyìn ò bá pọ́n dáadáa, kò ṣeé yọ kúrò lára ṣọṣọ. Kò kí ń rọrùn láti yọ. Ọwọ́ á máa gún ṣọṣọ, ọwọ́ á máa ṣẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí àsìkò bá tó, pẹ̀lú rọrùn, èèyàn á yọ kúrò lára ṣọṣọ. Ó dàbí pé èní ni àsìkò ọ̀rọ̀ tó. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Mùsùlùmí, àwa tí a jẹ́ Mùsùlùmí, mo bẹ̀ gbogbo àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì, mo sì bẹ̀ gbogbo àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe wípé bákan náà mo bẹ̀ gbogbo ẹ̀yin free thinker, àwa táwa ò tiẹ̀ nígbàgbọ́ nù kankan, ẹ ní bínú torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò ta bá gbá, yóò ta bá wò. Ọ̀ranyàn sì ni kí n sọ báyìí torí pé àkókò rẹ̀ ti tó. Lákòókò tí mo fẹ́ sọ yìí kò lè kan mí léyín, kò lè ta mí lẹ́nu, bẹ́ẹ̀ ni kò lè bó mi lẹ́nu. Mo sì fẹ́ kí a fi ara balẹ̀ dáadáa láti gbọ́ mi. Mo kọ́kọ́ kí gbogbo àwọn bàbá wa oníṣẹ̀ṣe, àwọn tó ń ṣèṣẹ̀ṣe bí a ṣe bá a. Àwọn oníṣẹ̀ṣe wọn kì í wà aggressive, wọn kì í fa wàhálà. Àwọn babaláwo, àwọn ọlọ́sàn, àwọn ẹlẹ́rìndínlógún, wọn kì í jàjà ẹ̀sìn, wọn kì í jàjà ẹ̀sìn. Àwọn àgbà àfáà náà tọ́rọ̀ yé ní jàjà ẹ̀sìn. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ àgbà Kìrìsìtẹ́nì ní jìjà ẹ̀sìn. Ó dàbí pé àwọn onígbàlódé tó ń wọnú mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀. Mi wá bá yẹn wá. Ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn, mo sọ̀rọ̀ kan lórí ayélujára tí mò ń sọ ńbẹ̀ pé kí àwọn tí wọ́n bá láwọn rí mi pẹ̀lú Gumi kí wọ́n tọ́jú evidence wọn. By now mo ti expect láti rí evidence wọn, but mi ò tí ì rí evidence. Àwọn kan wà tó jẹ́ pé mind wọn ti wà zeal. Tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè máa sọ pé you go explain tire. Ẹ̀yin kọ́ ni mò ń explain fún. I'm trying to set the record straight. That is why I'm here to narrate my encounter with Gumi. Mo ní ọdún 2015, ó di ọdún 11 lọ́dún yìí tí mo ti ń ná owó mi láti fi tọ́jú àwọn ọmọ aláìní, tí màá gbé mọ́tò jáde, màá máa lọ sí abẹ́ bíríìjì Ìwó Road, màá lọ sínú ọjà Bódìjà, màá lọ sínú ọjà Gbági, màá lọ sálẹ́sìnlọ́yẹ́, màá lọ sí Alágolo, màá lọ sábẹ́ bíríìjì Mọ́kọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá máa sa àwọn ọmọ tí ò súnlé kiri. Mo máa ń bọ́ síta ní aago 10 alẹ́, màá wà níta di aago 12. Tó bá di ọwọ́ aago 12 kọjá lọ sọ́wọ́ aago 1 òru ni màá máa rí àwọn ọmọ náà tí màá dẹ̀ máa sà wọ́n. Màá kó wọn lọ sílé, màá lọ máa tọ́jú wọn. Inú ilé tí mò ń gbé pẹ̀lú èmi àti ìyàwó mi ni mo kọ́ máa ń kó wọn lọ àtàwọn ọmọ mi. Mo dá àwọn ọmọ yìí pọ̀ mọ́ àwọn ọmọ mi tí èmi gangan bí, mo dẹ̀ ń tọ́jú wọn. Mo rántí ọjọ́ kan tí mo ní ṣíṣe ṣe, mò ń ṣe ìrántí màmá tó bí mi, mò ń ṣàdúrà fún wọn. Alhaji Akeugba Gold, wọ́n wá wá sílé ọ̀dọ̀ mi. Wọ́n wá ń ṣàdúrà. Wọ́n wá rí àwọn ọmọ tó pọ̀ tí wọ́n tú jáde nínú ilé mi, wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ti rí àwọn ọmọ yìí?" Mo ní àwọn ọmọ tí mò ń sà kiri lábẹ́ bíríìjì ni. Wọ́n ní wow. Àwọn tó ń ṣerú tẹ́ ń ṣe yìí, wọ́n lè da àwọn ọmọ yẹn pọ̀ mọ́ ọmọ tiwọn. Mo ní àwọn ọmọ mi àtàwọn ọmọ yẹn wọ́n jọ ń jẹun bì kan náà. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé 20 15 ni mo bẹ̀rẹ̀. Ìgbà tó di 2017, ìkan nínú àwọn ọmọ yìí kú. Torí ẹ̀ ni wọ́n ọ̀rọ̀ ọmọ yẹn ni wọ́n yí mọ́ mi lọ́wọ́ ńgbà yẹn tí mo fi lọ sẹ́wọ̀n alákọ̀ọ́kọ́ tí mo lọ nítorí àwọn ọmọ yẹn. Àwọn tó wá ń kí mi lọ́gbà ẹ̀wọ̀n tán bá fún mi lówó, màá wá tún mú owó tí wọ́n fún mi, màá wá fi ránṣẹ́ sílé kán máa bá mi fi tọ́jú àwọn ọmọ yẹn. Nínú àwọn ọmọ tí mò ń tọ́jú táàrí òbí wọn, ìkan nínú ìyá wọn sì lọ sí ẹ̀gbẹ́ ilé tí mo ti ń tọ́jú wọn. Ó sì ní kọ́mọ rẹ̀ ju ẹrù síta látòrí fẹ́ǹsì, ó sì mú ọmọ rẹ̀ lọ wípé bí mo bá lè kú síbi tí mo wà, kí n kú síbẹ̀. Gbogbo àwọn ẹbí mi pè mí gbà yẹn pé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí n gbájúmọ́rọ̀ ayé mi, kí n má gbé bùkátà tí kìí ṣe tèmi, kí n má gbé rù mọ́. Mo gbọ́ ohun tí wọ́n sọ lóòótọ́, ṣùgbọ́n mi ò lè tẹ̀lé nítorí pé n tó wù mí láti ṣe òun ni kí n máa nu omijé nù lójú àwọn tó bá kù díẹ̀ káàtó fún. Ó wá yẹ kẹ́ ẹ bi mí léèrè pé ìgbà tí mò ń sa àwọn ọmọ ń ta tí mò ń mú wọn, ǹjẹ́ mo tiẹ̀ béèrè ẹ̀sìn wọn bí? Àbí mo béèrè ọmọ ìlú tí wọ́n jẹ́? Rárá o, mi ì béèrè ẹ̀sìn tí wọ́n ń ṣe. Mo kàn ń mú wọn ni randomly, mo dẹ̀ ń lọ tọ́jú wọn. Torí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, orí Twitter ń gbóná lọ́wọ́, mò ń trend lọ́wọ́ ń bẹ̀, tí wọ́n ń pè mí ní oníṣẹ̀ríà, tí wọ́n ń pè mí ní alákatakítí. Lóòótọ́ ni mo jáde fún ipò òṣèlú, ṣùgbọ́n ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè gbé mi wọlé ipò bọ́lọ́run ò bá ṣe tán. Bọ́lọ́run bá sì ṣe tán, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè já mi bọ́ wípé kí n má débẹ̀. I am not a desperate person. Mo kàn máa ń wà determined lórí gbogbo tí mo bá fẹ́ ṣe ní tí mo rí kí n kojú ń bẹ̀. Àwọn ọmọ tí mo wá ń ṣàjọ yìí, ilé tí ẹnìkan fún wa ńgbà náà nígbà tí wọ́n pọ̀ jù lé mi lọ, tá a kó wọn sí. Ó ní space lápá ọ̀tún, ó tún ní space lápá òsì. Mo wá bọ́ sí apá ọ̀tún tó wà, apá ọ̀tún space yẹn, mo yọ mọ́ṣáláṣí síbẹ̀. Apá òsì, mo yọ church síbẹ̀. Báyìí la ti máa ń ṣe. Tó bá di àárọ̀ láago 5, wọ́n á pèrun. Tí wọ́n bá ti pèrun, a máa wà nínú ilé. Ẹni tí ó wẹ̀, wọ́n á ṣàlùwàlá, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tó bá di 5:45, wọ́n á kírun. Tí wọ́n bá, àwọn tó ń lọ school, wọ́n á máa múra. Tí wọ́n bá kírun tán, agbègbè tí ilé yẹn wà, Pàárá ni wọ́n ń pè é, ó wà lẹ́yìn airport. Àwọn tó ń gbé agbègbè yẹn gbà yẹn, tẹ́ bá rí wọn, wọ́n lè sọ fún yín pa ẹ̀. So àwọn Muslim wọ́n á kírun. Tó bá ti ń di aago 6 gẹ́rẹ́gẹ́, gbogbo àdúrà tí wọ́n bá ń ṣe, gbogbo òrun tán bá, gbogbo tán bá ṣe, wọ́n láti padà wọlé. Wọ́n á lọ take up, wọ́n á máa ṣiṣẹ́ ilé. Àwọn Christian wọ́n á bẹ̀rẹ̀ morning devotion, wọ́n á máa ṣe. Bá a ṣe ń ṣe nìyí. Ìgbà tó di time kan, àwọn ọmọ kan wá bá mi nínú àwọn ọmọ yẹn tán jẹ́ Christian, nítorí pé wọ́n mọ̀ pé Muslim lèmi. Wọ́n rò pé táwọn bá sọ fún mi pé àwọn di Christian, àwọn di Muslim, àwọn á rójú re mi, màá tún máa ṣe dáadáa sáwọn yàtọ̀. Gbogbo àwọn ọmọ yẹn tó jẹ́ Christian, wọ́n ní, "Daddy, we want to be praying like you. Let us be going to mosque." I said no. Wọ́n ní daddy àwọn náà fẹ́ di Muslim. Mo ní no, kò sáàyè ẹ̀, ẹ̀ lè di Muslim. Mo mú yín níta gẹ́gẹ́ bí Christian, mi ì dẹ̀ mú yín nítorí ẹ̀sìn. Nígbà tí ẹ bá dàgbà, tí ẹ bá di 18, ẹ lọ sí ẹ̀sìn tó wù yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà lákàtà mi, ẹ̀sìn tí kálukú bá ṣe dọ́dọ̀ mi ló gbọ́dọ̀ máa ṣe. Ẹ̀yin èèyàn mi ńlé, Oríyọmí oníṣẹ̀ríà, Oríyọmí alákatakítí, Oríyọmí ọ̀rẹ́ Gúnmi, Oríyọmí ọ̀tá Kìrìsìtẹ́nì. Ṣé tó bá jẹ́ wípé mo jẹ́ ọ̀tá Kìrìsìtẹ́nì, ta ni ó bí mi tí mo bá sọ gbogbo àwọn ọmọ yẹn di mùsùlùmí? Home yẹn sì wà ń bẹ̀ o, àti padà kọ́lé fún wọn. Tí mo bá sọ gbogbo àwọn ọmọ yẹn di mùsùlùmí lénìí, ta ló fẹ́ bí mi? Ẹ bá mi ká lọ. Bí mo ṣe ń rí àwọn ọmọ yẹn nìyẹn. Mo ti ní seven tẹ́lẹ̀, mo ti ní 12 nínú àwọn ọmọ yẹn báyìí tó ti wà ní yunifásitì.
Èyí tó ń ṣe nursing wà ńbẹ̀. Èyí tó ń ṣe aeronautical engineering ó wà ńbẹ̀. Agric extension ó wà ńbẹ̀. Political science ó wà ńbẹ̀. Mass communication ó wà ńbẹ̀. Èyí tó ń ṣe law ó wà ńbẹ̀. These are the children I pick from the street. Èyí tó ń ṣe cyber security ó wà ńbẹ̀. These are the children I pick from the street without asking, what is your religion, what is your tribe? Mi ò bí wọ́n anything. Mo sọ iye tí mò ń san fún owó school àwọn ọmọ yẹn ní term. Mo ní àwọn kan bẹ̀ tó jẹ́ pé ẹ lè confirm: Maria, Ayọ̀bámi, Israel, Pepi, gbogbo àwọn ọmọ tí mò ń dákọ yẹn, they are not Muslim, they are Christian. Ẹ wá béèrè ní gbogbo Ọ̀yọ́ State lónìí, any orphanage home tẹ́ ẹ bá rí tó jẹ́ pé Christian ló ní, tó jẹ́ pé àwọn ọmọ mùsùlùmí tó wà níbẹ̀ máa ń kírun, ẹ mú wá kí n gbọ́. You can never see an orphanage home owned by Christian kó jẹ́ pé ọmọ tó wà níbẹ̀ ó ń kírun, ó ń lọ mọ́ṣáláṣí, ó ń gbààwẹ̀ Ramadan, ó ṣe ogun tẹ́ ẹ kí mùsùlùmí ṣe. No, you can never see it. Tó bá dìgbà Christmas, máa celebrate Christmas fún wọn. Tó bá dìgbà Easter, máa celebrate Easter fún wọn. Tó bá dìgbà àwẹ̀, máa celebrate Ramadan fún wọn. Tó bá dìgbà Iléyá, máa celebrate Iléyá fún wọn. Nobody taught me all this. Gbogbo ìgbà tí mò ń ṣe léyìí, mi ò kò sí lẹ́mìí mi pé màá mo á pé màá tiẹ̀ gbégbá òṣèlú láyé mi àbí màá pé kẹ́ wá dìbò fún mi. Now, fast forward, fast forward. I have many Christian friends. Èmi lọ́lọ́run gbé àgídìgbò lé lọ́wọ́. Ẹ lọ wo àwọn staffs tó wà níbẹ̀. Tí mo bá ti ń rán yàn lọ Mẹ́kà ni mò ń rán yàn lọ Jerusalem. Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá kò ń ṣe nickname o, real pastor ni. I'm not saying this because I want you to vote for me. I'm not saying this because of politics. I'm saying this nítorí àwọn tó fẹ́ kàn bínú Ọlọ́run kan lè kàn sàn án. I'm saying this because of my children. Àwọn ọmọ mi tí ó jáde lọ́la tí wọ́n á ní, "I am so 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 Oríyọmí Hamzat." Àwọn onírọ́, àwọn ẹni bí, àwọn ẹlẹ́tàn, àwọn ọ̀bàyéjẹ́, ká má máa pe ọmọ mi ní àwọn ọmọ ọ̀rẹ́ Gumi, àwọn ọmọ bandit. I don't know where you come about this, but lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n bẹ̀ yín. Mo bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat ní Nàìjíríà àti lókè òkun, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Nǹkan kan wà tẹ́ ẹ̀ ní gbà lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn tí wọ́n rèsì páwọn rí mi pẹ̀lú Gumi, èmi gbọ́ o. Tẹ́ ẹ bá bẹ̀ mí lórí ìyẹn, mi ì ní gbà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán mú evidence wọn jáde tásìkò bá tó. Ẹ má sọ pé mo fọlọ́pàá gbéyàn lórí yẹn o, pé ọ̀pọ̀lọpọ̀ èébú ni wọ́n ti bú mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ, mi ní act on that. But ọ̀rọ̀ Gumi, I will act on it. Mo ti serve, mo ti pay due mi, mo ti serve community mi, mo ti serve nation mi, mo ti serve state mi beyond, in fact, beyond normal. Mo ti put life mi on the line láti serve masses. DSS gbé mi nítorí pé mò ń jà fún pé ìjọba ò san salary. Ah, wọ́n ti lé ẹ̀mí mi kiri nítorí àwọn tí ó jẹ́ pé gbà tí wọ́n bọ́ kúrò nínú ìṣòro yẹn, wọn àmọ́ lé mi, wọn rántí mi. Mo dẹ̀ tún ṣe lọ. Àsìkò ilẹ̀ yìí wá ń relate mi Oríyọmí Hamzat mọ́ Gumi. Gbogbo ẹni tó bá sọ, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kó lè dá yín lójú, evidence yẹn kan mú wá kémi náà lè dákẹ́ pé lóòótọ́ ni mo wà pẹ̀lú Gumi.
Bó mo ṣe wá wà pẹ̀lú Gumi, wọ́n mẹ́rin yẹn jáde lọ́dọ̀ ẹ̀ tí yóò béèrè ẹ̀rí lọ́wọ́ wọn. Ṣé mọ̀ pé ìyẹn gan làwọn ọmọ tèmi náà fi rìn tí wọ́n yàn lọ́jọ́ ọ̀la? Abẹ́ gẹ̀ẹ́tẹ̀, Pásítọ̀ Olúwafọláhànmí Abímbọ́lá, níjọ́ tó wá bá mi, ó mọ̀ pé mùsùlùmí ni mí o. University of Ibadan láti pàdé. Mo borrow course kan ní department wọn. Òun wà ní 100 level, èmi wà ní 200 level. Ó ní mo lọ borrow course yẹn. A parí lọ́jọ́ yẹn, mò ń lọ, òun ló bá mọ́tò mi pé òun fẹ́ wá rí mi. Mo ní kó wá rí mi lọ́fíìsì. Ọjọ́ tó dọ́dọ̀ mi, ó lóun tọ́jú, ó fẹ́ tọ́jú Bible sísàlẹ̀ kóun tó gòkè wá bá mi lọ́fíìsì. Ẹ̀mí kan wá ní kóun mú un lọ́wọ́, ẹni tó ń lọ bá òrí bẹ́ẹ̀ yẹn. Ó ti fi Bible síbi machine ẹ̀, small Bible tó mú Gideon wọ́n hà fún wa nígbà tá a wà ní secondary school, Bible Gideon yẹn. Ó padà lọ sàlẹ̀, ó lọ mú. Ìgbà tó dọ́dọ̀ mi, ó fẹ́ máa bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí n gba òun. Mo rí Bible lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní, "Wow, you are a Christian." Ó ní, "Yes, I'm even a pastor." Mo ní, "Má sọ kankan mọ́, mo ti gbà ẹ́ wọlé." He was wondering pé why tí mo sáré gbà wọlé bẹ́ẹ̀. Mo ní, "Because you are a pastor. I needed a pastor beside me." Ó wà lọ́dọ̀ mi dì sí i. Lọ́dún yìí, mo fẹ́ràn yẹn lọ Mẹ́kà, torí pé owó ẹ tí màá rán lọ Jerusalem ò pé. Mo stop àwọn tí mo fẹ́ rán lọ Mẹ́kà pé ọdún tí mo bá rówó ní Jerusalem náà, màá rán ní Mẹ́kà lọ. The same hour tí wọ́n fi ń ṣe Christian prayer, iná wọ́n fi ń ṣe Muslim prayer lágídígbò. Ìyá níwẹ̀, Kristẹni ni wọ́n. Wọ́n dẹ̀ sọ fún mi pé bàbá àwọn gbìyànjú láti lọ Jerusalem kó tó kú, ó dààmú gan lórí ẹ̀. Mo ní tí wọ́n bá lọ rí nù ràn yín, ẹ̀yìn lẹ́kọ̀ọ́kọ́ lọ. He nearly run mad the day I told him that I have paid. At the day I told her that I have paid, that she's going to Jerusalem this year. She went to Jerusalem. Ọjọ́ tó di ti Jerusalem dé, ó ní mo gbé lọ sílé tí mo kọ́ fún l'Amúlòkó. She's a Christian. You know how many Christians around me? There are many. Christians around me, there are many. Literally, I'm a very liberal man. I'm that guy, that man that believes so much in what I am doing. And I believe in what you are doing for you. Religion to me, larger percentage of àwọn tó ń practice religion lónìí, nǹkan bá lọ́wọ́ òbí wọn náà ṣe. Èmi dẹ̀ nígbàgbọ́ kan pé wèrè èèyàn ló máa ń jà sẹ́sìn, ni ó sọ̀rọ̀ rẹ̀ dọ̀tá nítorí ẹ̀sìn, nítorí pé Ọlọ́run tá à ń sìn, ó ní agbára láti ṣe gbogbo ẹ̀sìn lẹ́yọ kan. Òun fúnra rẹ̀ ló ṣe tó wù. So anybody tó bá ń pé egbò yẹn gbọ́dọ̀ ṣẹ̀sìn òun, Ọlọ́run gan ló ń bá jà, Ọlọ́run ló ń question, kò kì í ṣe tó ń question, because ó yí Ọlọ́run ju everybody lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ òdodo, human rights fighter lórí ọmọ, pure activist from the blood and humanity first before any other thing. Mo wo Bible dáadáa, mo wo Quran dáadáa, mo rí i wípé ibi tá a ti lè gbà ṣe Ọlọ́run jù ó ní látara ara wa. Ìwọ tó wò mí sọ̀sọ̀ tó pè mí ní ọ̀rẹ́ Gumi, tó pé tó bá ti rẹ́ni tó ní ṣe pẹ̀lú mi, kò ń dàpọ̀ Gumi. Tó wá ṣe pé ẹ̀sìn rẹ náà ló nífẹ̀ẹ́ sí tó bẹ́ẹ̀, ó ti dọ̀tá Ọlọ́run, ó ti ṣẹ̀ ẹ́. Torí Bíbélì ní wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tó ń ṣe òtítọ́ mú. Alukuran náà sọ bẹ́ẹ̀ pé tí wọ́n bá kọ́rọ̀ wá bá ọ, ṣèwádìí kó wá mọ tí wọ́n pè lódodo. Where is that gullibility comes from? Ìwà gọ̀. Ẹni tá tiẹ̀ sọ fún yín pa ẹ̀, ẹ̀ tí ẹ̀ wo àti máa ṣe bọ ẹ̀ gan, kẹ́ ẹ wo irú èèyàn tó jẹ́, kẹ́ ẹ wo ohun tó ti ń ṣe. Ìgbà tí ìsìnkú ẹ̀yin náà gbàdúrà kọ́lọ́run ó pa yín dà sáìdá, ká padà sí aburú bá yín, Ẹ ní gbàdúrà ká padà sí aburú bẹ́ẹ̀ lòmíì náà. Ẹni tó kó gbogbo ẹlẹ́sìn mọ́ra, bàbá ìyá mi, bàbá tó bí ìyá mi gangan ni wọ́n ń pè ní Adégòkè Àkànmú, ọmọ Agẹṣinjáwé Ifá, ọmọ atẹ́niwíjọ́ pípẹ́pẹ́ pé ọ̀rọ̀ má bàa gbọ́n lẹ̀. Babaláwo ló bí. Àìmọye orin Ifá tá a mọ̀ tó jẹ́ pé tá a bá ń ṣètò lórí rédíò gan, tá a bá ń lò ó, àwọn èèyàn máa wò pé bó ló ṣe jẹ́ ni. And if you care to know, I studied Yorùbá ní University of Ibadan. Anybody tó bá dẹ̀ study Yorùbá, ẹ lè imagine ibi tí wọ́n ó gbé ẹnì dé nínú àwọn nǹkan tá a bá láyé. Ẹ̀yin olólùfẹ́ òdodo, kí wá ni mo ṣe ní Sir John? Kí ni mo ṣe ní ẹ̀kántà pẹ̀lú Gumi? Ẹ deserve explanation. University of Ibadan ni wọ́n ti ṣètò tí àwọn kan lọ crop, tí wọ́n gbé fọ́tò, tí wọ́n fún ní, wọ́n zoom ẹ̀ from afar, wọ́n jẹ́ kójú yẹn blur, because I am used to face cap and that person as well use face cap, and the sitting position of that guy sef ó jọ tèmi. Nígbà wọ́n zoom ẹ̀ mọ́ra tán, àwọn tí wọ́n máa ń ṣèwádìí, mo ní kí wọ́n bá ń ṣèwádìí picture yẹn. Mo fẹ́ mọ ẹni tó wà níbẹ̀ yẹn gangan. Number one ni pé the picture, ẹni tẹ́ rí nínú picture yẹn gangan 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 tó jókòó yẹn, ẹni tó jókòó tí yẹn gan ṣe Gumi o. That's another event táwọn kan lọ ṣe tí bọ̀bọ́ yẹn dẹ̀ jókòó bẹ́ẹ̀, àmọ́ tí wọ́n ṣe o, mi ì mọ nǹkan kan pa event yẹn o. Òun ni wọ́n gbé wá tí wọ́n wá crop picture yẹn, tí wọ́n á ń pe bọ̀bọ́ yẹn tó dé cap, tí wọ́n á ń pè lórí Yomi Hamzat, tí wọ́n á lé mi Oríyọmí jókòó pẹ̀lú Gumi. Níjọ́ mo ti dáyé, ìrì Gumi rí. Number one náà, àwọn tó máa ń criticize Gumi, àwa lélẹ́yìí. I'm a broadcaster, for crying out loud. A broadcaster, professional broadcaster, not just broadcaster. I'm even a media executive, one of the media executives to reckon with in southwestern part of the country. Mo jẹ́ kan nínú wọn. Ẹ má ṣe mistake, ẹ má ṣàṣìṣe. Àwọn èèyàn ní kí n má máa fáwọn èèyàn lésì mọ́. Eléyìí ó dàbí pé eléyìí, nítorí àwọn ọmọ mi, torí ọjọ́ ọ̀la wọn, mo ní láti fún yín lésì. I could remember very well. From the marketing department to news department. I was not even aware of it. Láàárọ̀ ọjọ́ yẹn, mo rí Bọ̀wálé, àwọn bùrálàtì, wọ́n kó OB material wa, that is outside broadcasting equipment, wọ́n kó sínú Àgídìgbò van. Níbo lẹ́ ń lọ? Wọ́n láwọn ń lọ UI. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́ lọ ṣe nílé ìwé wa? Wọ́n láwọn ń lọ sí this event center tó wà nínú UI, conference center. Wọ́n ní àwọn Muslim ṣe program kan bẹ̀, wọ́n dẹ̀ invite àwọn káwọn wá cover ẹ̀. Wọ́n ti sanwó fún marketing. Ok, láyọ̀ lẹ́nu, láyọ̀ lẹ́ẹ̀dẹ̀. I don't know anything about the program. Ìmọ̀ àwọn tó ń ṣe, ìmọ̀ ìtàn pè. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ ṣe tèmi lọ. Mo kúrò níbi iṣẹ́, mo tún lọ bò mí. Ọ̀ ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo wá fún Ṣókànwá. No, astagfirullah, wọ́n ń ṣe program yẹn lọ́wọ́ ní Bọ̀wálé pè mí pé, "Ah, ọ̀gá, mo máa rí nǹkan kan bí o." Mo ní kí ló ń sọ? Ah, ṣé ẹ lè bí pé Gumi wà bí sáà? Mo ní, "Gumi, ẹ jẹ́ máa sábọ̀." Ó ní, "Ah, ó fọ́ nìkan o." Mo ní, "Báwo ló ṣe ń wò? Èmi fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ nípa ẹ̀, mo fẹ́ mọ̀ tí wọ́n ń sọ, mo fẹ́ mọ̀ bóyá is a woman be like us." Èmi gan, ẹ̀rù bà èmi náà bó ṣe sọ pé òun rí Gumi. Báwo ló ṣe rí? Báwo ló ṣe ń wò? Tó sọ̀rọ̀ tó ṣe? Ó ní ó dà kó máa sọ̀rọ̀ nínú àwọn VIP tó wà nínú àwọn ló wá pé. Ó ní àwọn Muslim ni. "What are they saying?" Ó ní, "Ọ̀gá, jẹ́ ń dé." Àríra mọ́ lọ́jọ́ yẹn. Ìgbà tó dàrọ̀ ọjọ́ kejì, èmi wà lórí set fún Ṣókànwá. Ṣókànwá yẹn ni mò ń ṣe lọ́wọ́. Mo wá ní pé, Ẹ̀yin èèyàn wa o, kò sínú pépà gan, mo lè má sọ̀rọ̀ kan pé àmọ́ tó ń ṣẹlẹ̀ o. Gumi wá sí University of Ibadan lánàá o, wọ́n ṣe event kan bẹ́ẹ̀ o. Pé Balọ́lá ní ẹ́ Gumi wá, ṣé Gumi ó yẹ kó wá ni? Ṣé Gumi jẹ́ kinní ni? Ṣé Gumi ṣe kinní kan ni? Ó ní Gumi wá bẹ́ẹ̀. Mú nígbà ilé Gumi padà Saudi Arabia tíjọba òbí léèrè, ó lágbára jùjọba lọ ní. Mo ní ọlọ́pàá gan tún sin Gumi wá bẹ́ẹ̀. Gumi ní ọdílé ọlọ́pàá tí ń sọ kí ni Gumi wá ṣe UI. Èmi ni mo rí ìsẹ̀, èmi ni mo ń question his coming down there that day. Wọ́n á ní kí wọ́n bá mi pe ọmọ tó lọ wá, wọ́n wá lọ pe Bọ̀wálé wá. Bọ̀wálé wá wá sórí show, ó wá ń give report. Ibi tí mo ti sọ̀rọ̀ pé ah, Gumi wá UI, kódà àwa ń bẹ̀, àwa ń bẹ̀ tí mò ń rí bá sí is our radio station. Àwa la cover ẹ̀. Gbogbo tẹ́ ń sọ lẹ́nu pé kìnnìkan ṣẹlẹ̀ wá, kìnnìkan ṣẹlẹ̀ dẹ̀ pàkọ́, it is because we covered Gumi's presence ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán mọ̀ pé Gumi wá UI gan mọ̀ pé Gumi wá. It was because we exposed his coming. I was not there. I did not know Gumi. I don't know anything about the program. But I used that program that day to question federal government that àwa tá a ti ẹ̀ ń sọ pé Gumi ọ̀dà, Gumi ọ̀dà, ṣé àwa la mọ̀ tá à ń ṣe ni àbíjọba ni ò mọ̀ tí wọ́n ń ṣe? Pé why tí Gumi ṣe ń rìn freely? Nítorí ẹ̀fà tí mo fi question kìíní ẹ̀ lọ́jọ́ yẹn ni pé ọlọ́pàá tẹ̀lé, báwo lọlọ́pàá ṣe ń láti máa tẹ̀lé Gumi? And perspection gbogbo àwa àwọn ọmọ Nàìjíríà, perspectives tá a fi ń wò ni pé Gumi, I'm sorry o, Gumi is a criminal because Gumi ló ní link àwọn bandits. Gumi ní lọ́mọ bá wọn, Gumi ní mọ̀ ṣe gbogbo ẹ̀. Àwa wà comfortable with that. Àwa wò pé ẹni táwa wà comfortable with, ọlọ́pàá ń sọ. Òun náà tún wá sọ ń bẹ̀ lọ́jọ́ yẹn pé gbogbo ohun tóun ṣe níjọba mọ̀ sí, pé tíjọba ò bá mọ̀ sí sọlọ́pàá, ìjọba mọ̀ fọlọ́pàá sọ òun, wọ́n mọ̀ tẹ̀lé òun káàkiri. Peter and question yẹn lórí program yẹn, wọ́n wá pe Bọ̀wálé wá pé kí Bọ̀wálé wá fún wa ní report tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ibẹ̀ ni Bọ̀wálé ti ń sọ ogun tó sọ òun o, àwọn èèyàn ọ̀tọ̀ lójú tán fi ń wò òun, wrong kìíní wọ́n nípa òun nǹkan kan. Èmi wá Bọ̀wálé léèrè pé kálí mi wà ńbẹ̀ lọ́jọ́ yẹn, ìbéèrè tí n bá bí ni pé ẹ sà, ìbéèrè méjì mo ní fún yín o. Kí ló dé tí wọ́n lè yín padà ní Saudi Arabia? Ìlú ẹlẹ́sìn sáà ní Saudi Arabia, tó wá sí pé gbogbo tẹ̀ ń ṣe yẹ̀sìn náà ni, kí ló dé tán wá lé yín padà ní Saudi Arabia tí wọ́n jẹ́ wọlé? Ìbéèrè àkọ́kọ́ nù. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn tí ń jiyàn gbé, bóun ló ṣe jẹ́ pé ẹ̀yin lẹ gbọ́ èdè wọn, ẹ̀yin lẹ mọ̀ ọ̀dọ̀ wọn, ẹ̀yin lẹ mọ̀ ibi tí wọ́n wà? Buhari wá ń sọ fún mi pé wọ́n jẹ́ káwọn béèrè béèrè dáadáa, pé it's like one doctor àwọn questions táwọn ń béèrè ní mo ní ẹ́ èmi Oríyọmí wàláì, ǹjẹ́ wàá gbà láàfún ìbéèrè tí ń bá wà ń bẹ̀ gbọ́dọ̀ wọ ẹyọ kan, kódà kí n béèrè kọ́ mọ́ dá mi lóhùn, ayé ò rí pé mo béèrè. That was what I said and that was all I knew about Gumi. Ìwà amúgbà tí ẹ sọ pé èmi ni mo invite Gumi. Now ẹ wá jẹ́ abọ́pọ̀lọ́ wa sọ̀rọ̀ ń bí Gumi tí gbogbo wa wò bí criminal, Gumi tí a rí bíi pé problem wa ni. Ọdún kelòó ní tí a ti rí Gumi bíi problem wa? Ṣé ìjọba wa gbọ́ pa ń complain láti jọ ìpa Gumi ní federal government ò fi ṣe nǹkan kan lórí Gumi dé òní, tó fi jẹ́ pé instead ọlọ́pàá ni wọ́n fi ti Gumi? Number one nìyẹn. Number two, ní 2014 tí mo lọ sí first Hajj, mo rántí àwọn bàbá wa kan, a kóra wa lọ sínú Kaaba mosque ibẹ̀, à ń lọ ṣe prayer. Àwa tòjọ báyìí sẹ́ni bí tá a ti tòjọ tá a jókòó yẹn, wọn à dà wá láàmú. Ìgbà tó yẹ, èèyàn kan pupa ó join wa, bóyá Iraq ló ti wá, bóyá Iran ló ti wá ni, ó join wa. Àwọn ọlọ́pàá abẹ wá kíákíá, wọ́n dẹ̀ tú wa ká. A tún lọ bòmí àjókòó, bọ̀bọ́ yẹn kò sí pẹ̀lú wa, wọ́n tún fi wálẹ̀. Ìgbà tí bọ̀bọ́ yẹn join wa, wọ́n tún tú wa ká. Mo wá béèrè lọ́wọ́ àwọn ẹ̀mí ìdẹ́gbẹ́tẹ̀ tí wọ́n sọ pé kí ló tán tú wa ká tí èèyàn pupa bá ti join wa? Ṣé wọn fẹ́ kí èèyàn pupa darapọ̀ mọ́ wa? Sáwa dúdú ò wúlò lójú wọn ni? Ó wá dá mi lóhùn pé, ẹni wá dá mi lóhùn pé àwọn pupa tán tú ká yẹn, àwọn tán tú.
Pupa tó darapọ̀ mọ́ wa lọ́yẹ̀ kan tú wa ká, nítorí pé àwọn pupa yẹn, ìdá kan wá láti Iraq àbí Iran, wọ́n rí wọn bí agbésùnmọ̀mí alákatakítí tẹ́ pé wọ́n lè dá wàhálà lẹ̀. Wọ́n wá bíbí pé tí wọ́n bá ti jókòó tí wọ́n ṣèjọba yìí, wọ́n ń hun wàhálà ni, kì í ṣe pé wọ́n ń ṣe nǹkan míì. But àwa dúdú, wọ́n mọ̀ pé àwa ò fa wàhálà. Mo ní wow. Now mo wá relate ọ̀rọ̀ yẹn mọ́ bọ́n ṣe dá Gumi padà ní Saudi, pé ṣé Saudi ṣé kìí ṣe pé wọ́n ti ní report, enough report nípa Gumi pé kán mọ̀ wá kó mọ̀ kó bandits wọ ìlú àwọn náà ṣe dá Gumi padà. Gbogbo táwọn analyse lórí program yẹn nìyẹn pé nígbà tó dé láti Saudi, kí ló dé tí federal government ò summon ẹ̀ àbí kán question ẹ̀ pé wọ́n dá padà ní Saudi? Then tó bá jẹ́ pé federal government mọ̀ pé Gumi wà òkè, Saudi ni ò wá òkè, kí international relation wa ti ní issue nìyẹn, diplomatic relation. Kí ló dé tí wọ́n communicate Saudi, kan question wọn pé kí ló dé tí wọ́n dá diplomat àwọn tí wọ́n dá padà, ìkànnù àwọn èèyàn àwọn dáadáa, pé àgbọ̀n kankan bẹ̀, ó dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ lórí àwa ìtawà ń question nìyẹn. In fact, ìtẹ̀yìn gan tẹ́ ẹ mọ̀ wá bú lórí social media yìí ò lè bìjọba, àwa là ń bi wọ́n fún wa ládẹ̀ tí bi wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe kó rọrùn, àwa náà máa ń pè fún, a máa ń lọ́ta láti bẹ̀, wọ́n á máa fìyà jẹ wá láti bẹ̀, bọ́ a nígbàgbọ́ nínú òdodo la ṣe ń bi wọ́n. Ẹ wá tún jẹ́ ń gbé yín débẹ̀ tó fi jẹ́ pé ìròrí wa á jẹ́ kún díẹ̀ sí i. Now, ẹ ń sọ pé àwọn kan gbé Gumi wá UI. Ọ̀rọ̀ ìjọba àpapọ̀ mo sọ yẹn. Ṣé àpè federal government ló ní University of Ibadan, wọ́n dẹ̀ ní management wọn. In fact, bọ́n ṣe ń ṣèjọba ní University of Ibadan, ayé míì ni. Ní tí wọn bá fẹ́ wọn fẹ́ nìyẹn, tí wọ́n bá fẹ́ wọn fẹ́ nìyẹn. Èmi náà ṣe program University of Ibadan rí. Ibẹ̀ ni mo ṣe anniversary, fourth anniversary Àgídìgbò. Àtúnṣe àwọn program míì náà bẹ̀. Tó o bá fẹ́ ṣe program University of Ibadan, wọ́n á gba details program tó fẹ́ ṣe ní conference center yẹn, wọ́n á mọ everything pa details tó fẹ́ ṣe. Ṣé University of Ibadan mọ̀ pé Gumi bọ̀ before that day ni? Àwọn VVIP, àwọn VIP tán submit fún wọn, tán bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé wọn mọ̀ pé Gumi wà ń bẹ̀, ń bọ̀ ni? Ṣé security report to state government kò jẹ́ kí kò fún wọn ní feedback pé Gumi is coming to Ibadan? State government lè sọ pé Gumi máa wá state òun náà. The University of Ibadan lè sọ pé àwọn ò gba Gumi láàyè náà. Àwọn méjèèjì yẹn tí wọ́n wà in charge, tí wọ́n ní agbára àti àṣẹ lọ́wọ́, tí wọ́n fọwọ́ lẹ́rán tí Gumi fi wá, ṣé àwọn ló yẹ kẹ́ ẹ máa bú ni àbẹ́mi tí ì mọ́wọ́ tí ì mẹ́sẹ̀? Because mo ti padà find out pé nínú àwọn tó ń promote láti máa Oríyọmí ní èèyàn Gumi, èèyàn Gumi, mo find out pé àwọn data boys ìjọba tí ń bẹ lóde ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́rù ń bà ní wọ́n pọ̀ ń bẹ. Àwọn data boys wọn tí wọ́n ń wá nǹkan tí wọ́n sọ pa Oríyọmí tí wọ́n rí rárá, àwọn ni wọ́n tún lọ mú yẹn jáde. Ọ̀gá yín, ìjọba yín tó wà lórí àlééfà, ṣé wọn ò mọ̀ pé Gumi ń bọ̀ n'Ìbàdàn? Kí ni connections tí Oríyọmí lè ní pẹ̀lú Gumi? Àwọn ṣòkòtò tẹ́ ẹ ní mò ń wọ̀ tí ò tó lẹ̀, tí ẹ tẹ́ wà ń lu èbó, ẹ sọ fún wọn pé designer ni ṣòkòtò yẹn, èyí tó lẹ̀ ń tiẹ̀. Bí n bá wọ native, yóò tún tó lẹ̀ tí yóò tún máa ká bí mo. Ẹ tètè tan generator yẹn. Thank you, thank you. Orí ẹ pé bí mo wọ jean, yóò tún tó lẹ̀ tí yóò tún máa ká. This one is telling me about ẹ sọ̀rọ̀ pé data fẹ́ tán. Bí mo wọ jean, yóò tún tó lẹ̀ tí ó fẹ́ máa ká, but that particular trousers tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ẹ lọ wò dáadáa, designer ni. Kódà ẹni tó rí ọ̀wọ́ tó bá jẹ́ pé sand band ẹ̀ tó bá wọn size ẹ̀, wọ́n ṣe kó má tó lẹ̀ ni. Ìgbà tẹ́ wá fi ń bú mi, òde mi náà fi yá fi yọ̀ sí pé fine. Ah, ilé yìí ti pọ̀ jù, sáré pọ̀ funfun. Okay. So, oh, okay. So ìgbà yẹn èmi máa fi ń rẹ́rìn ni pé èmi ó dà pé mo ra pieces aṣọ yẹn, ó tó ó lé 24 gan. Mo ti lo batch kan tán, mo tún ti lo batch kejì torí mo like ẹ̀.
Beltless ni. Àwọn kan ní belt inú ẹ̀, ó dẹ̀ máa ń fúyẹ́ lára mi, ó máa ń jẹ́ kí n gbé body anywhere tí mo bá ń lọ ni wọ́n ń pè ní kíní. Àti pé tó bá wù mí tí mo dá bẹ́ẹ̀, èmi ni mo dá bẹ́ẹ̀, n force anybody láti dá bẹ́ẹ̀. Ṣe get it? Mi force anybody. That's my belief is should be personal. Belief ẹ, religion ẹ, your belief should be personal. Kò yẹ kẹ́nìkan fara ní ẹnìkan nípa belief ẹ. So Gumi wá, bó ló ṣe kun Oríyọmí, kí ló ṣe kàn mí? Ìrì tó fi wá tó fi lọ, ìmọ̀ tí ì tiẹ̀ gbọ́ language ẹ̀, ì gbọ́ lẹ́yìn kó ṣèbó. Kí ni ó fẹ́ pa wá pọ̀? Kí ni? You don't understand what is going to be our relationship, myself and Gumi. What's the relationship? Where do we meet? Kí ló lè jẹ́ ká meet gangan gangan gangan? But the question is, this part of the world, most especially ilẹ̀ Yorùbá, ah, a máa ń ṣeré púpọ̀, ọ̀rọ̀ ò yé wa rárá. Gullibility wa dẹ̀ high lórí social media, very high. Once again, let me tell you this: I am not a politician and I will never be. I'm coming to serve my people. Of course, I don't have any problem. If you say no, if you say yes, I don't have any problem with that. My gbogbo kò sí wàhálà kankan. So don't bother to come for me nípa tí ò sí nílẹ̀. No, I cannot play that game. I'm not part of you. That is just it. Now look, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ mọ ọjọ́ tí àwọn bandits, àwọn Fúlàní tí wọ́n ti ń dà wọ́n láàmú ní Ondo State. Ẹ mọ ọjọ́ tí wọ́n ti gbé ọmọ bàbá ọmọ tí wọ́n ti pa ọmọ bàbá Afẹ́nifẹ́re yẹn. Ẹ rántí bó ṣe, ẹ rántí? Tí n bá fẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó o bá rẹ́ nìkan nínú àwọn tó fẹ́ sí gómìnà, àwọn kan ti wa mọ́tò lọ́nà Òkè Ògùn lónìí tí wọ́n lọ bá àwọn Fúlàní, wọ́n ní wọ́n pa kámẹ́rà, wọ́n lọ bá Fúlàní jẹ wàrà, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n wọnú igbó lọ bá Fúlàní, wọ́n ní wọ́n pa kámẹ́rà. Me, I will not pa kámẹ́rà. Ní Ọ̀yọ́ State, tó bá fẹ́ dìbò, wàá rí Haúsá, wàá rí Fúlàní, wàá rí Yíbò, wàá rí Gèdè. Ó ti gẹ̀tẹ̀ so.
A ò ní rí ju báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.